Ṣóore.
Sọ́wọ́n kí mo ní accident lẹ́nu ṣá.
You killed that woman!
Ikú tó ṣẹlẹ̀ ní South Dakota ní 1890 massacre.
Ẹjọ́ ta ni mo ṣe?
Don't touch me!
Èmi mo pa màmí.
No, ṣé fí òpin inú ilé yìí nìkan ló yẹ kán yà sí mímọ́ ni? No now, ó yẹ kán ya gbogbo àdúgbò yìí kán yà sí mímọ́ ni.
Ṣé rí ìtẹ́fọ́dọ́ dé yẹn? Ó tún kú sí gbàgbà gbà.
Jọkẹ́, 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 hospital, hospital, hospital.
Ajẹni woman.
Àbí bẹ́ẹ̀ kọ́.
Ajé àdúgbò. Ajé àdúgbò.
I want you to take this cup. It is a gift from me to you.
Máa wádìí ẹ̀ dáadáa bóyá lóò ti fi style gbé yẹ.
Out of this house!
Mo rí Fimíhàn tí ó ń nápó sí.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́, òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀.
Tí o bá fọwọ́ kàn mí, máa pa ẹ́.
The Holy Spirit says I should tell you that you shall die.
Tí ẹgbẹ́ bá fò anyhow níbí, máa tán gas fẹ́ yẹ ni.
Èmi ò bá suggest wípé kí gbogbo wa move out kúrò ní environment tá à ń gbé kó tó di wàhálà o.
You took away my best friend.
Award letter mi nínú bí.
Kò sí kankan nínú wọn tó fẹ́ràn mi. Kí ló dé, kí ni mo ṣe?
Mo ní mi ò fẹ́ rí ẹ pẹ̀lú woman ẹ mọ́. Stay away from this woman.
Màmá tí wọ́n pè ní àjẹ́ àdúgbò yẹn. Kí ló pa Oyin? Irú ikú wo gangan ni Oyin kú?
Àjẹ́ àdúgbò faramọ́.